Bàrí ti dé, mo dúpẹ́, mo dúpẹ́, mo tọ́pẹ́ dá. Bàrí ti dé, mo dúpẹ́, mo dúpẹ́, mo tọ́pẹ́ dá o. Adéjọkẹ́, mo jọpẹ́, mo ṣọpẹ́ fàlàwùrà. Ọba tó dá mi sí dòní òní lọ́jọ́ ìbí mi. Bí mo ṣe èmi kan, ọmọ mi kọ́ kì í ṣe
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.